Àwa méjèèjì la jọ mọ̀ pé bàbá wa wọ́n lágídí. A ti rányàn sí wọn láti bá wọn sọ̀rọ̀, but wọn ò gbọ́. Ok, fine, obìnrin ni wọ́n náà. Kí ni nǹkan tó feel pa lè ṣe?
Mo ti rò ó rò ó rò ó, mi ò rí rò. Àmọ́
Àmọ́?
Àmọ̀ràn kan ṣó tèmi ní ni pé bóyá káwa méjèèjì ká fúnra wa láyè títí tí gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀ yìí máa fi tán.
Ọmọlẹ́wà, ṣé wàá fẹ́ joyè mi ò lè wá kú kan kí joyè lé bàbá ẹ̀ ni? Àbí ṣó ti gbàgbé pé bí ìgbín bá fà, ìkarahun á tẹ̀lé ni?
Adékúnlé, àbí kí àwa méjèèjì ká jọ sá lọ ni? Kí ká wá bí gbà á.
Amitabh Dharmendra, Love in Tokyo. Ìwọ lẹ́wà, ìwọ ni bàbá ẹ fẹ́ sẹ́ẹ̀tì láti lò fi dalé mi rú àbí? Tèmi ń bá ọmọ tèmi sọ̀rọ̀ pé nǹkan báyìí ni mo fẹ́ tọmọ mi ò gbọ́ sí mi lẹ́nu mọ́. Bàbá ẹ fẹ́ fi ẹ ṣe nǹkan ètùtù ni. Kò dẹ̀ ná mi lẹ́nìtì láti fi ẹ rúbọ. Ẹnu ẹ lájọ wà yìí, wàá gbà. Kúnlé, tó bá jẹ́ èmi kínní ni mo bí ẹ. A ṣe DNA o, a ṣe DNA tó gbà pé mi ń dádì ẹ. Rush wà wọnú mọ́tò yìí kí n tó lajú mi.